Mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọṣíṣẹ fún gbogbo etí tó bá ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi ni Òṣàtọ́lá Abímbọ́lá, olóòtú ètò Ìṣẹ̀ṣe Làgbà. Eléyìí tí mo wá sọ yìí, bàbá Sheikh Muyideen Ajani Bello ni mo wá fi ohùn ránṣẹ́ sí. Bàbá, ẹ kújọ́ mẹ́ta, ẹ kú àtijọ́, ṣe dáadáa ni? Láàárín gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ láàárín àwa oníṣẹ̀ṣe, àbí ká tiẹ̀ sọ pé aláṣìṣe bẹ́ẹ̀ ṣe máa ń pè wá, táwa sì ń ṣe àtúnṣe sí lọ́wọ́lọ́wọ́, àti ẹ̀yin onímọ̀le, ẹlẹ́sìn àjòjì onímọ̀le, àti ìrí yín kẹ́ bọ́ síta láti wá ṣe wáàsí. Anakum láì bàbá, ẹ tí ì wá ṣe wáàsí láàárín àwa méjèèjì láti wá sọ eléyìí tó ń ṣe ìtótọ́ àti eléyìí tó ṣe ìtókù díẹ̀ káàtó. Ṣèbó oníwàásí àgbáyé ni yín? Kí ló dé tó jẹ́ wípé òdàálẹ̀ dáálé lẹ́yìn? Ó ti lọ bí ọjọ́ mẹ́ta kan tá a ti gbúròó yín lórí afẹ́fẹ́. Kí ló dé tẹ́ ẹ ṣe bẹ̀rẹ̀ nǹkan tẹ́ ẹ lè parí ẹ̀? Àbí ṣé nítorí ọ̀rọ̀ tẹ́ sọ sí àwọn bàbá wa tẹ́ fi wọ́n ṣe wá sí ìta gbangba, ẹ ti gbàgbé?
Náà ni wọ́n ti ń ọ̀rọ̀ ẹnìkan ó sọ̀rọ̀ fẹ́ni ọ̀rọ̀ wo ní mo lọ́wà.
Bàbá ní ẹ̀tún jẹ ní.
Ẹ má jẹ́ àtàrà wa jẹ máa. Gbogbo àwọn tó ń ṣẹbọ wọ̀nyí, ẹ lé wọn kúrò ńbẹ̀, ẹ wáṣẹ́ gidi fún wọn.
Àbí?
Ẹ wáṣẹ́ fún wọn. Deputy governor, ẹ dákun, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ rí bẹ́yìn ọ̀bá ní iṣẹ́ lọ́wọ́ náà dáradára ní ọmọ ṣe o.
Wàláì, yọkàn máa ní fáfẹ́ sọ̀rọ̀ ni.
Àbí mo sọ fún ẹ lọ́yọ̀ọ́ àná àbí ìjẹta kọ́?
Bẹ́ẹ̀ ni sà, níjẹta.
Mo sọ fún ẹ lọ́yọ̀ọ́, mo lọ bá kú láti ẹjọ́ yẹn tí ìjọba.
Wọ́n ní fọ́ tí sọ̀rọ̀.
Ẹ̀yin afọbajẹ́dà, gbogbo wọn dìde nàró, mo ní ẹ̀yin Abú lẹ́yìn wọ̀nyí. Èyàn Abú, ṣé ifá ò tí sọ̀rọ̀ láti ẹjọ́? Àbí bí 40 èèyàn apply páwọn fẹ́ jọba, ẹ wàá rẹ́rìí ifá ọ̀dà kọ ẹnìkankan ní gbogbo wọn. Ẹ ìgbẹ́ èkó fádànù kẹjá sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. Àbí Ọlọ́run àfọ̀kànso rẹ̀ bẹ́ẹ̀ Islam, Ọlọ́run ò ní jẹ́ ká ayé ọba wa.
Àmín.
Ọlọ́run wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
So mo kí, lẹ́yìn tí mo ti kí chairman local government, mo wá kí bàbá wa Arọ̀hís bin Niyaba. Bàbá ti rọ́bà ń lé gbákejì ọba, òun náà lọ bá.
Allahu Akbar.
Bàbá wa Naibul Imam gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú, àwọn ní ajókòó lẹ́gbẹ̀ẹ́ mi.
Tá a wá fún yín ní èsì pé bàbá àgbàlagbà ní ṣó yẹ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀, ẹ̀yin wá dákẹ́. Tani Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní mú evidence to prove jáde, ẹ wá dákẹ́. Wọ́n wá mú Tani Ọlọ́run fún crime tẹ́ ẹ̀ ń sọ pé ó commit crime, tó jẹ́ pé the same crime lẹ́yìn bàbá Muyideen Bello commit, defamation of character, tí àwọn bàbá tiwa ní Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́mèsì, wọn ò mú yín di o, wọn ò ní kó lọ so yín sí, kó lọ sọ yín sí agodo. Ṣùgbọ́n eléyìí tẹ́ ẹ sọ sí àwọn bàbá wa Ọ̀yọ́mèsì, eléyìí tí Tani Ọlọ́run sọ kò tó ìtẹ́ sọ sí àwọn bàbá wa Ọ̀yọ́mèsì. Àwọn bàbá yẹn dákẹ́, wọn ò sọ ha, ó kún ni o, ó fà ní o, wọn ò sọ̀rọ̀ títí di bá a ṣe ń sọ yìí. Àwa ọmọ wọn nìkan la bọ́ síta tá a sọ̀rọ̀ pé ń tẹ̀ sọ yìí, àgbàlagbà ara yín tó yẹ ká máa bá irú ẹ̀ lọ́wọ́ yín. Títí títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn bàbá yẹn ò sọ̀rọ̀. Wọn ò pé kán lọ mú yín kán tì yín mọ́lé. Wọn ò sọ wípé kán mú yín kí wọ́n so yín mọ́lẹ̀ bí ẹran ìso. Wọn ò sọ wípé kán jí yín gbé láti ibikíbi tẹ́ ẹ bá ń gbé, kán lọ tì yín pamọ́ Ìyágànkù.
Wọn ò fi kú lé yín kiri o. Tani Olohun táwọn ọmọ ìyá yín nínú ẹ̀sìn tí wọ́n mú, gbogbo èèyàn lẹ́yìn ṣe wáàsí fún. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ lẹ máa ń gbẹ́nu sí. Gbogbo nǹkan tíjọba ṣe tí ò dáa lẹ máa ń sọ. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń sọ látijọ́ ọjọ́ kò sí yípadà. Eléyìí tó wá ṣẹlẹ̀ tó jẹ́ nǹkan global, tó jẹ́ nǹkan tí gbogbo aráyé gbẹ́nu sí látijọ́ ọjọ́ yìí, kí ló dé tẹ́nu tí yín wọ òlé lórí? Ṣe rí wípé criminal náà lẹ́yìn náà? Bí Tani Olohun ṣe jẹ́ criminal lọ́dọ̀ ti ẹ̀yin onímọ̀lé, lẹ́yìn náà ṣe jẹ́ criminal ní ọ̀dọ̀ tiwa náà. Ìwà tẹ́ ẹ wù yẹn, ìwà mọ̀nàfìkì ni wọ́n ń pè. Bàbá Ajani Bello, bàbá Sheikh Muhyiddin Ajani Bello, ìwà mọ̀nàfìkì, alábòsí, alábòpa òun ni wọ́n ń pè yín. Ẹ̀yin wá dákẹ́ bí ìgbà tó jẹ́ pé ẹ̀ sí láyé mọ́, láì ṣe pé ẹ kú. Látijọ́ ọjọ́ yìí kò sí ọ̀rọ̀ àgbọ́ yín kẹ́ ṣe wá sí ìta gbangba mọ́. Ẹ ti gbàgbé wípé oníwàásí àgbáyé ni yín. Ipẹ́ ẹ̀ lè sọ̀rọ̀ kílẹ̀ má mì. Kí ló dé tẹ́ ẹ dákẹ́? Kí ló dé tẹ́ ẹ dodi? Kí ló dé tẹ́ ẹ lè sọ̀rọ̀ mọ́? Kí ló dé tá a gbóhùn yín mọ́? Kí ló dé tẹ́ lójijì tẹ́ ẹ de wúrẹ́ jẹlẹ́jẹlẹ́, tẹ́ ẹ dagùntàn jẹmọjẹmọ, tẹ́ ẹ da láàmù tí ń jẹ lẹ́bàá ògiri lórí nǹkan tó jẹ́ pé ẹ̀yin lẹ dálẹ̀? Ẹ wá dákẹ́. Òdálẹ̀ dálẹ̀ nìyí, ìkàdẹ̀ nìyí. Ṣe bẹ́yìn lẹ bẹ̀rẹ̀? Àbẹ́ ti gbàgbé pẹ́yìn lẹ bẹ̀rẹ̀? Àbẹ́ ìrántí pẹ́yìn lẹ bẹ̀rẹ̀? Ẹ̀yin lẹ ti kọ́kọ́ fẹ́ mú Tani Olohun tẹ́lẹ̀ nínú Ìbàdàn. Táyé ò gbà yín. Inú ìyẹn ni wípé inú yín dùn sí bó ṣe mú Tani Olohun. Ó yẹ káwọn bàbá wa kí wọ́n wá yín ni, kí wọ́n wá yín, kí wọ́n mú yín, kán sọ yín sátìmọ́lé ní.